Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Two tired me.
Ẹ kú òde.
You are welcome.
2:30 kọ́, 4 o'clock ni.
Kọ́kọ́ ee.
Kí ni gbogbo òṣìṣẹ́ wa gbé dání, ìkòkò ayé àti ẹ̀yìn ìwo, kí ni gbogbo eléyìí báyìí?
Àwọn mọ̀mọ́ ni, àwọn mọ̀mọ́ tó kú mọ́kù àmọ̀nà ọ̀run mọ́ lọ ni wọ́n gbá fọ̀sẹ̀ dání ni wọ́n ń ṣe pé náà fẹ́ lé mi nínú ilé ọkọ tèmi.
Alákọ̀ọ́kọ́.
Èmi irọ́ lẹ sì pa ní tíbo tó fi ṣe kí ni.
àkọ́kọ́.
Nígbà tí mo torí kéèyàn lè nísinmi tí mo kárúgbó sílé, tẹ́ ẹ ti ná gbàrà ná gbòòrò, tí mo rò pé at least ẹ ti máa tiẹ̀ fi làákàyè báyọ̀ rìnrìn àjò, ó wá jẹ́ pé ṣé ni aburú tí ń gan, ó wá wọ́ọ̀sì ju tó àwọn kéékèèké lọ. Kí ni gbogbo eléyìí tẹ̀ ń ṣe báyìí? Ṣé ẹ fẹ́ pa mí ní báyìí?
Lè kú.
Point of correction, sweetheart mi, torí sweetheart náà pè ní 2:30 lẹ́ẹ̀kan.
Kò sí ohun tó kàn.
Èmi ò ń ṣe arúgbó. Adélébọ̀ ni mi. Àwọn larúgbó, àwọn arúgbó àtọkù mọ́kù àmọ́ ọ̀run mọ́ lọ tó yẹ ká ti fi gígùn bí tán dàgbà dé fún òfin gígùn tó bá rú èmi ṣorogún, àwọn ló yẹ ká ìdójú ọ̀rọ̀. Ẹ wò ó, tó bá mú inú bí mi, ẹ̀mí wọn tó rọra jẹ́ kan gbogbo tí wọ́n fi sẹ̀mí inú kòkò yìí ló wà tí n bá fọ́ mọ́lẹ̀ báyìí.
Orí mi horu.
Ń èfọ́ kòkò nu.
Ah! Sórí kòkó ọwọ́ ẹ̀hún. Bọ́ọ̀ bá fọ. Bọ́ọ̀ bá fọ. Ọmọ àlè 25 ni ọmọ àlè 13.
Ọmọ àlè ni ọmọ ṣọ́n fi kú ṣe prank ni ìgbà ló mẹ́mìí tiẹ̀ sínú kòkò.
Ti pẹ́.
Now.
Ẹ jẹ́ ọ̀fọ̀ ọmọlẹ̀.
Ee, mi ó rò pé màá ní kó máa fọ ni.
Irú ìjọba yìí.
Tẹ́nìkan bá tiẹ̀ para wọn nù yín pé ìsinmi àti ẹ̀wà tó bá fẹ́ fọ́ kòkò yìí, máa gbé lọ gbódù kó lọ fọ́ síbẹ̀, máa fọ́ kòkò wèrè kan nù bíbá yìí o.
Ibi tá bá ibi tí bá rí ibi níbi tí wọlé ibi tí máa fọ́ sí.
Ló máa fọ́.
Bọ́ọ̀ bá fọ, ọmọ àlè ní ọ̀sẹ̀.
Máa fọ́ kòkò tí wọ́n sí báyìí o.
Kò kírun.